Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ̀yin tèmi, báwo ni o?
Ẹ̀sùn kẹjọ lẹ́sọ̀ lẹ́sọ̀. My people, how una dey? Ẹ̀sùn kẹjọ lẹ́sọ̀ lẹ́sọ̀. Ìkàkọ́ mi small doctor, ọmọ yẹn ti jà. Enemies kọ́lá máa wọ̀ fún lẹ́sẹ̀. Bàbẹ̀lẹ̀ kọ́lá máa wọ̀ fún lẹ́sẹ̀. Èdè ìṣòro bí orí, bàbẹ̀lẹ̀ oyára, enemies tó yóò ṣe. Ọ̀rọ̀ ìpàdé sáré kò tún ṣe. Ó ti di òde olówó ló gbádùn. Mọ́mí mi ò gbọ́dọ̀ sọ́fà, dáàdì mi ò gbọ́dọ̀ sọ́fà láíláí. Ìkàkọ́ mi small doctor, ọmọ yẹn ti jà. Àwọn tó ń ta sílẹ̀, àwọn tó ń dépò, kéke, àwọn tó ní club. You be happy before I did sẹ́ta. Àwọn tó lọ sẹ́ta pa. Ó máa ta káyà máa ń tà sẹ́ta àwọn bí wà. Ó máa ṣàkó sẹ́ta àwọn bàbá fẹ́lá. Ó máa ta mọ́tò. One, two, three, go. Bàrẹ́ lẹ́nà wọn. Oṣòdì lóde. My name, my name, my name. My name is Mo ti dé, ó yẹ bá mi mú jòkì. Lásán lásán rere jò, sọ́sọ́sọ́ dòre bí akéwèjẹ. Alákan yége ní bára wa. Ìbá wọ́pẹ́, ìbá wa, ìbá wọ́pẹ́. Ó máa o, ó máa o. Ọmọ bẹ̀rẹ̀ wẹ̀ ṣẹlẹ̀ sí máa yẹ sí máa.
Wọ́n ti gbá pẹ́nàtì lọ.
Ìjọ tí mo jó lóṣòdì tó ń pariwo. Ayin, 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 eh, eh, eh. DJ, one, two, three, diamond.
They no get money, but e no joke. I be assemble, assemble. This one na give
Ọmọ ológo, ọmọ bẹ̀rẹ̀ àmàdẹ́mà. Ẹni bá bẹ́ àná ìyá bẹ́. Àwọn gbowó lánàá, àwa gbowó lẹ́yìn. Àwọn gbowó lánàá, àwa gbowó.
Pọ́n fẹ́ǹsì kó nawọ́ sókè. Kò lè pọn mọ́ àgbà ti dé.
Ìdílówó làbí mímọ́.
Màá ti
Àwọn ènìyàn ó ti wá. Ó làwọn ó ṣòdì àwọn ọmọ Nintendo. Wọ́n ti gé tí wọ́n lọ. Wọ́n ṣe kọ́ kankan mọ́ ọ̀rọ̀ owó nì. Ìdíje owó sẹ̀kan yé. Wọ́n náà máa wà garawa. Láti wájà garawa. Àwọn àtàtì là garawa. Everybody là garawa. Ó ṣòdì wọ́n kì í ná bẹ́ẹ̀kì o.
Ọmọ bẹ̀ta.
Owó fíìmù wa tó. Hold on, hold on, hold on. Oshiri, thank you very much. I see you this year. I go see you next year. That's
Ẹ bá mi pàtẹ́wọ́ dá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.